Ní ẹ̀yìn ní ẹ̀rù sọ́ọ̀nì.
You don't know. You don't know why it's going on.
Òwò ọba tuntun kálẹ̀ fún. Ìyàwó ẹ̀ sì ń pè ọ́ nínú ilé, o sì ń ṣépè fún. Ó ní àwọn ọmọ ẹ̀, ó bá wọn kọ́ bá lọ ká méjì. Ó tún lọ fún fẹ́ni ẹlẹ́ni. Arákùnrin, farabalẹ̀.
Bí kò sọ tó fẹ́ sọ.
Arábìnrin.
Mo ń gbọ́ yín.
Sọmọ pé ọ̀ ń pa á ni.
Pa.
Ó pa ni.
Bí ti báwo, bàbá?
Ohun tí wọ́n ò lè gbà fọ́kọ rẹ̀ wọ́n kọ́ lẹ̀.
Ṣó ṣojú Ṣé wà ń bẹ̀?
Òun ló ń fún un jẹ yẹn. Ó wà ń bẹ̀.
Àgbà olóhùn, ṣé wà ń bẹ̀?
Ṣé torí yùkẹ́yùkẹ́ ní fi ń pa ó kú? Ó kú lọ.
Má dáhùn.
Ìgbẹ́ ní sì dolóko àdáyé, dolóko àdáyé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn rí.
Ọkọ mi.
Àtúbọ̀tán ẹ̀rọ ẹ̀yọ ọkùnrin báyìí.
Ṣé ọ̀rọ̀ tó bá yẹn sọ ló pé màá dá sí ni?
Ẹ̀rù àtúbọ̀tán yín pọ̀ sórí ọ̀jẹ̀ burúkú yàtọ̀ báyìí.
Bàbá, ó ti tó, ẹ̀rọ máa lọ.
Ẹ̀dá wò tí lọ, jẹ́pẹ́ yẹn sọ̀rọ̀.
Jésù.
Má dá bàbá yìí lóhùn.
Òun náà fi ń bá.